Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àbí tẹ́tí wò wá. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ Aláàfin of Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀, lórí ìpàdé tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ pàdé ara wọn tí ẹ̀ ń wò lórí fọ́nrán yìí, ẹ rí i pé awuyewuye kan ti ń lọ tẹ́lẹ̀ lórí ìpàdé kan tó pàdé tẹ́lẹ̀ tí Aláàfin Ọ̀yọ́ ò dìde fún Ọọ̀ni of Ifẹ̀. Yánpọnyánrin yẹn ń lọ. Nínú yánpọnyánrin yẹn lọ ní Awíkonko náà ti wá lọ kí sí ìpàdé kan náà tán ní Awíkonko pàdé Aláàfin of Ọ̀yọ́ tí wọ́n ní wọ́n faṣọ Awíkonko ya. Ọ̀rọ̀ yóò tí ì lọ́nlẹ̀ o, ọ̀rọ̀ yìí tún yìí ń lọ o. Ẹ wá rí i pé nínú fọ́nrán yìí, Ọọ̀ni of Ifẹ̀ dìde láti ọ̀nà Aláàfin of Ọ̀yọ́. Wọ́n ní Ọọ̀ni of Ifẹ̀ náà lè wù láti jókòó, but because bàbá ò fẹ́ wàhálà, bàbá ò fẹ́, bàbá like peace and bàbá dẹ̀ wà matured, bàbá ṣe dìde. Wọ́n ní pẹ́rẹ́ tí arákùnrin kan máa dáhùn, ọmọ ọba náà tún ni, because Ọ̀wọ́adé lórúkọ ẹ̀. Lórí péèjì ó fi síbẹ̀ pé ordinary priest ni Ọọ̀ni. Ibi tí wàhálà ti máa ń ṣẹlẹ̀ lélẹ̀, táwọn kan bá táwọn fẹ́ downgrade Ọọ̀ni, bọ̀ àwọn tó like Ọọ̀ni náà tó wà fún Ọọ̀ni tó jẹ́ ọmọ Yorùbá gidi, wọ́n máa dá yín lóhùn sóko. Ó ṣe pé bóyá Awíkonko ń dá wàhálà lẹ̀ kán wo ibi tí wàhálà ẹ̀ ti wá. Ẹ jọ̀ọ́, jẹ́ ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí lẹ́nu Awíkonko.
Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, mo ní movie ni, mo ní wọ́n ti parí script ẹ̀, mo ní wọ́n act ẹ̀, mo ní wọ́n máa ok, mo ní wọ́n ti act ẹ̀, mo ní wọ́n máa play ẹ̀ fún asun. Gbólóhùn tí bọ̀bọ́ yìí sọ, ọ̀rọ̀ ńlá ni o, ètò ọ̀tọ̀ ni. Màá wá yan nànẹ́ reason tó fi rí bẹ́ẹ̀, tó fi lọ́wọ́ gómìnà kan nú, tó fi lọ́wọ́ ààrẹ Bọ́lá Tinubu nú, bóyá wọ́n lè change ẹ̀ later tá a bá bẹ̀rẹ̀ sí ní gbé jáde. Now, against Ọ̀ọ̀nìrìṣà, it is another topic entirely. So now, thank you. Bọ́n bá tiẹ̀ delete ẹ̀, kò lè delete lọ́dọ̀ tèmi. Thank you, President Tinubu, for revisiting our history. They will soon understand our perspective. But why did the priest refuse to get up and greet a king? Can you just imagine that? And when we are talking, ẹ mọ̀ sọ wípé Awíkonko ti láṣẹ jùjù, Awíkonko ti láṣẹ jùjù, tí ẹ ti pọ̀ jù, kí ni tiẹ̀ gan kí gbàdúgóde wáyé tó ń dá conflict lẹ̀ láàrin àwọn ọba aládé méjèèjì? We are not fool. Gbogbo akọ́lò pònú ṣe ń gbọ́rọ̀ tó pònú sọ lẹ́nu yẹn. They will soon understand our perspectives. But why did the priest, Ọ̀ọ̀ni ní pè ní priest o, refuse to get up and greet a king? Tọmọ yìí bá jẹ́ ọmọ tó ní làákàyè, tó gbọ́n, tí ọ̀dẹ̀ fẹ́ ká sọ̀rọ̀ sálàáfin, Aláàfin wọlé, Ọọ̀ni was on seat. Bàbá wa Ọ̀ọ̀nìrìṣà jìgbìnìbí àti àkùn lórí aládé, wọ́n dìde sókè láti kí Aláàfin. I love Ọọ̀ni over 200% in my life. I have never seen anyone like him. Bóyá mo tún máa padà rí ẹni tó wà nípò gíga bẹ́ẹ̀ tó tún wà humble bẹ́ẹ̀ nínú ìrìn àjò ayé mi, mi tí mọ̀. But as far as I'm concerned, Ọ̀ọ̀nìrìṣà ni mo sì rí tó sì ní charisma yẹn. Now, ntí arákùnrin yóò wá mọ̀ ò ní wípé kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe é. Bí Tinubu bá lọ́wọ́ ń bẹ̀, Tinubu máa bá wa ń bẹ̀. Ẹjá wo báwo ni Tinubu ṣe fẹ́ ṣe, kí ló fà gangan? Another ètò ni, another program entirely pẹ̀lú statement tó sọ yẹn. Now, ẹjá tó wo nǹkan mi tó sọ, ẹ gbọ́ o. But why did the priest refuse to get up and greet a king? Prince Abbey Ọ̀wọ́adé ló sọ bẹ́ẹ̀. Prince Abbey, tẹ́ bá fẹ́ search fún Ọ̀wọ́adé, ẹ lọ search fún lórí Facebook, ẹ máa rí àwọn nǹkan tó kọ lórí àwọn ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí. Then ṣe wá sọ wípé kírú eléyìí sọ̀rọ̀ ká mọ̀ lè lésì tá a fẹ́ fún un, ajẹ́pá jẹ́ síbẹ̀ nù kéegun ọ̀wọ́lé kájọ́ mọ́ gbogbo gbaraja kọ́ nílé gbarú ẹ̀. Lóòótọ́ o, a lè pe Aláàfin ní èkó asín. I am not sorry to use that language at this stage, at this point. Ìdí ni pé eku asín nìkan ní bọ́ sáàrin igba eku tí gbogbo wọn máa ń fọ́n ká. Aláàfin ló dé ní gbogbo ẹ̀ dàrú gbùdùgbùdù.
Aláàfin ló dé ni wọ́n change chairmanship ọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Aláàfin ló dé la bẹ̀rẹ̀ sí ní rí controversy oríṣiríṣi. Aláàfin ló dé lélẹ́yìn jẹ jáde, because to them, wọn ò ẹni tó sọ wípé four kings were officially invited, wọn mọ̀ pọ̀ ní bọ̀ ń bẹ́ o. Ní tí wọ́n kọ́kọ́ ń sọ nígbà tí wọ́n débẹ̀ ó ní wípé Aláàfin wá sojú gbogbo ọmọ Yorùbá. Wọ́n rọ̀ ní níbẹ̀rù bójó mú wọn, ó bá wọn lójijì. So Kábíyèsí Ọ̀wọ́adé done well, but and again, wọn ò ní alternative láti mọ́kọ́ Ọ̀ọ̀ni nírú bẹ̀ yẹn o. But Ọ̀ọ̀ni, maturity àti charisma Ọ̀ọ̀ni top notch. Respect mi fún bàbá yẹn pọ̀ jù. Now, ńgbà tí eléyìí wá yanu pọn gàlà bí ajá gbẹran lẹ́bu tí ń pe Ọ̀ọ̀ni ní priest, ìyún abọ́ rẹ̀. But why did the priest refuse to get up and greet a king? Ta ló bá ìwọ náà wò dúró Ọ̀ọ̀ni, wò dúró Aláàfin. Èèyàn kọ́ ni yọ ẹ̀sẹ̀ sọ fún ọ pé kan jù kan lọ, nǹkan ju nǹkan lọ. Paramọ́lẹ̀ parakari paramọ́lẹ̀ ọ̀sáré ó fèrè gé. Now, ẹ̀já wo eléyìí. Ó ní bọ̀bá yẹn náà ni o. Ó ní Aláàfin at the International Conference Center, Abuja, in attendance of West Africa Economic Summit. Kings are characterized by their royal attire. Ikú Bàbá Yèyé calmly posed in a fashionable attire. They should strive to attempt this to prove us wrong, as priests are also easily identifiable with their priestly attire. My fellow ọmọ káàárọ̀ òjíire bí, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí o, kì í sí látẹnu èèyàn lásán, látẹnu ọmọ ọba Ọ̀yọ́. Gbogbo ibi tálàfin lọ ni bọ̀bọ́ yìí lọ. Bọ̀bọ́ yìí ló kọ́kọ́ attack mi lówó kúta. Ó ní adé àkọ́kọ́ tó kọ́kọ́ attack mi, Bram. Òun ló sọ pé ká má jẹ́ kí n wọlé. So now, nígbà tí mo wá sọ̀rọ̀ lánàá, tí mo lo fídíò bíi tí Aláàfin ti wọlé tí wọn ò ti kí Ọ̀ọ̀ni, so àwọn èèyàn wá try láti counter ẹ̀ láàárọ̀ yìí ń gbé à, "Mr. Awikonko, look at this, I just come across this on Facebook," nǹkan kan. Mo ní gbogbo ẹ̀ ni mo rí tí mo ní lọ́wọ́, ṣùgbọ́n táwa fẹ́ kó tiẹ̀ jẹ́ pé èèyàn ó pretend, kó kọ́kọ́ ṣòwò ẹ̀ kí gbogbo ayé ó rí kánákìrà wọn ń kọ̀rọ̀. Kí ló mú emotion yẹn wá bí Aláàfin ṣe wọlé? Kí ló bí àwọn ariwo yẹn? Because Aláàfin can caution them. Ojú láì nírú, ẹnu láì níyọ̀. Kábíyèsí lè juwọ́ só, kábíyèsí lè ṣe báyìí lásán, káwọn tí wọ́n ń tẹ̀lé gbọ́n kán mọ nǹkan tó ń sọ. Àwọn tó ń tẹ̀lé Ọ̀nìrìṣà ẹ ní láti sọ nǹkan kan, wọ́n màsìkò láti sọ̀rọ̀, wọ́n màsìkò láti dákẹ́. Ń ló fi jẹ́ pé ọ̀rọ̀ tán bá ń sọ máa máa ṣe wẹ́kú bí àtiró tẹsẹ̀ bọ́kọ̀ nǹkan sọ. Ọ̀rọ̀ wọn máa ṣe wẹ́kú bíi mẹ́ẹ̀lì ọdẹ òmu, mẹ́ẹ̀lì kẹfà ó parí sílé olóyè kẹfà. Gbogbo tán bá ń ṣe yọ̀mọ́ bọ́ sásìkò, torí pé wọ́n wà cultured, torí pé wọ́n ní manners, torí pé ẹni tí wọ́n ń tẹ̀lé wà peaceful, àwọn gangan wà peaceful. Bọ́mọ ọjọ́ ṣòkòtò yọjọ́ kíjì pẹ́ ní ó bí ni lájọ. So gbogbo àwọn tó ń tẹ̀lé bàbá wa láàfin, they are all arrogant. Arrogance yẹn hàn nínú wà àti ṣe wọn, because ìgbà tẹ́ bá ń pariwo lórí aládédé kinní kan igbádogóje èrò wájà ń bi tọ́ ní wà, ẹ̀ ń provoke kábíyèsí nìyẹn, and he doesn't look at it, he doesn't look at you at all. Bàbá ń sọ nǹkan tí wọ́n ń sọ lọ ní wọ́n ń flow pẹ̀lú Aláàfin. Ó tásìkò láti kí olórí Aláàfin, bàbá kí, kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Bí wọ́n ṣe ń gbégbé ayé nìyẹn. Ẹ wá já béèrè, ńgbà tí wọ́n kí wọ́n nù ilé, kí ló yọkù lára Aláàfin? Kí ló dínkù lára Ọ̀ọ̀ni? Kí ló pẹ̀lú fáláàfin? Kí ló pẹ̀lú fọ́ọ̀ni? Kò dé tí wọ́n jẹ lálẹ́ ẹjọ́ náà kù, kò dé tí wọ́n mú lálẹ́ ẹjọ́ náà kù, kò dé tí wọ́n wọ̀ lálẹ́ ẹjọ́ náà kù, kò dé owó tí ń bẹ nínú àkáǹtì kálukú kù. So to the best of my understanding, yóò bá máa sọ̀rọ̀ kan wípé àwọn obìnrin kan a máa ń pé wọn ò dọ́kọ, ṣùgbọ́n wọ́n ń dọ́ àfojúdi. Now, Bẹ́ẹ̀ èèyàn bá níwà kan, ṣùgbọ́n táyé ń fojú ìwà yẹn wò ó, ẹni yẹn máa wá máa try láti máa change ẹ̀ lójú ayé. Ní máa sọ pé ọ̀rẹ́ wa, wọ́n ní ìwọ làbá fi jóye eléyìí o, ṣùgbọ́n èpè rẹ̀ wọ́n lọ́pọ̀ ju tó náà tún wá kéèpè mọ́lẹ̀ tó ní ká dá fẹ́ tó sọ bẹ́ẹ̀. Ṣàngó ní ọ̀pá lùkúlùkù ní ọ̀yọ́jú ẹ̀. Ẹni tó sọ pé mo máa ń ṣèpè òun, ayé rẹ̀ ò ní dá. Wọ́n ń gbé à nǹkan sọ pé òun ṣe náà ló tún ṣe yìí. Ńlá fi pé bọ́n bá ń pèèyàn lólè, èèyàn kì í gbọ́ mẹ́rán jó. Bọ́n bá ń pèèyàn lábì fúnra ìrà yìí, ìmọ̀ ń pa fún ẹ̀ mọ́. Tí Táyé bá ti wá ń complain, tí Kẹ́hìndé ń complain, tí Dòwú complain, tí Àdàbà tí Àlàbá náà ń complain, èèyàn náà wàá jókòó rẹ̀ pé ẹ dúró, kí ló bàdì nínú ìgbésẹ̀ mi? Kí ló ṣe? Kí ló burú nù nǹkan tí mò ń ṣe? Kí ni ọ̀dá nù nǹkan tí mò ń ṣe? Èèyàn máa wá try láti adjust. Like I said, mo ní lára àwọn tí ń dá wàhálà lẹ̀, àwọn aláǹgbá orí èṣù, amúnibúni ẹran bíyẹ, lára wọn ni ọ̀gbẹ́ni tí wọ́n ń pè ní tàbí tó ní péèjì tí wọ́n ń pè ní kí lorúkọ ẹ̀, Ìkànnì Àgọ̀, ó pè rẹ̀ níkànnì Ọgbọ́n. Ń bọ̀ o, mo fẹ́ mọ̀ nǹkan jáde ni o. Mọ ibi tá à ń lọ tá àròkọ̀ mọ tá à ń wá káàkiri. Bàbá Aláàfin gan ò ní ní problem, àwọn ìsọ̀ǹgbì ni ó mọ̀ dá wàhálà lẹ̀. Ẹ wá ní ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀, kí gan wọlé kájọ́ mọ̀ gbèsè gbogbo arajọ́ ló lè gbà á. Now, Ìkànnì Ọgbọ́n ní 19 hours ago, ó ní wọ́n ní baálẹ̀ kan sọ wípé àwọn mẹ́ta làwọn láṣẹ láti máa lo Imperial Majesty lọ́yọ̀ọ́ State, that is Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Aláàfin Ọ̀yọ́ àti Olúbàdàn. Ó wá ní ẹ bá ń béèrè kí ni orúkọ empire tí wọ́n dá sílẹ̀. Àwọn èèyàn fún lésì dáadáa o. Now, eléyìí ní everyone ṣáà dey drag everything with Aláàfin, one and only ikú bàbá yèyé of Yorùbá land. Eléyìí ní Ṣọ̀ún káre, Ṣọ̀ún òkéré nínú ọba Yorùbá, akíkanjú ló ń jẹ́ Ṣọ̀ún, ló ń jẹ́ Ṣọ̀ún. Eléyìí ní the wèrè jester don colony, the only imperial majesty is Aláàfin. Now, can you just imagine that? Kẹ́nìyàn kan sọ bẹ́ẹ̀ yẹn wípé ọba Ṣọ̀ún, kó pe odidi ọba Ṣọ̀ún ní wèrè jester. Sáwọn ọmọ Ọ̀yọ́, ṣé wọ́n ní courtesy? Ṣé wọ́n wà cultured? Ẹ ti mọ̀ wípé ìran Oòduà ti ń tán láàrin wọn. Ìran Fúlàní tó kù láàrin wọn, they can say anything to anybody torí pé kò sí ẹ̀kọ́ ìbínibí lára wọn. Ìran ànùmọ́dárò níran baba ńlá baba wọn. Wọ́n lè lọ fámíà kẹ́nìkan kan mọ̀ wẹ́yìn wọn wò mọ́. Ìran Yorùbá ni máa ń ní grandmother, grandmother, great grandmother, great great grandmother, grandfather, great grandfather, great great grandfather. Ìran Yorùbá nìkan ni máa ń ní. Àwa la máa ń lójú orórì. Ẹ grandmother, grandma mi náà sin síbẹ̀ yẹn, grandpa mi wọ́n sin síbẹ̀ yẹn. Ìran Yorùbá nìkan ni máa ń ní. Àwọn ẹ̀yà tó kù ò ní, torí wọn ò kákún. Ẹ̀yin náà ti ń parú nǹkan bẹ́ẹ̀ rẹ́ nínú ìgbésí ayé yín. Bàbá yín kú, ẹ lọ sí sítẹ́ òkú. Ẹni tá a bá ti sin sítẹ́ òkú, àti gbàgbé ẹ̀ forever nìyẹn. Kò dàbí àwọn òyìnbó. Àwọn òyìnbó ní tẹ́ òkú pay ló fẹ́ fọ̀, torí ilé táwọn òbí yín kọ́ tẹ̀lé sí wọ́n síbẹ̀ náà ní títí ó padà gbabẹ̀ lọ́jọ́ iwájú, ìgbà tí ò sí nǹkan tán fẹ́ fi fẹ́fọ̀ yín, tán fẹ́ fi filé, tán fẹ́ fi filé yẹn lẹ̀ fún yín. Now, the wèrè jester don kolo, the only imperial majesty is Aláàfin Abímbọ́lá Ọ̀wádé, the king of Yorùbás. Only Aláàfin own an empire and we all speaking Aláàfin Abímbọ́lá Ọ̀wádé empire language, which is Yorùbá. Sẹ́yìn náà ti rí báyìí, torí pé à ń sọ èdè.
Tí Ọ̀yọ́ ń sọ, ó ti túmọ̀ sí pé Ọ̀yọ́ ló colonize gbogbo wa láfítà tó òyìnbó ti lọ tán, torí pé Ọ̀yọ́ ní empire tó ti fall. Tí ẹ bá fẹ́ sọ̀rọ̀ ní ìsàmà sọ pé old Ọ̀yọ́ empire, Ọ̀yọ́ empire is now old, kò sí in existence mọ́. The earlier the better. Táwọn Ọ̀yọ́ bá realize gbogbo àwọn nǹkan wọ̀nyí, tí wọ́n bá ètè gbọ́kàn kúrò ńbẹ̀, ìgbà náà ni wọ́n tó máa develop. Now, eléyìí ní, is it by empire? Local crazy people, no level, no level. Empire is past glory. So na because of empire una dey take no seriosity, na dey take no seniority. That na empire came from somewhere.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.